Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣe wèrè yẹn step by step lọ́rọ̀ lé ayé. I will not just leave you. I have been having my plan. Ṣe bó ti wò pé eléyìí ó ti forí gbálẹ̀ àbí kò sí wàhálà. Àdéhùn tó lè ṣe surgery fún ẹ, kò sí bìlísì. Kọ́nà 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 kọ́nà, I will have someone tí mo lè máa bá sọ̀rọ̀. A lè má ti máa wọnú ara wa ká máa jáde o. A ti lè má ti máa wọnú ara ká máa jáde o. But I have somebody there tó máa kọ́kọ́ forí jẹ nínú ìyà tiẹ̀. Ìwà tí wọ́n fún mi, á kọ́kọ́ jẹ ìyà yẹn díẹ̀ náà. Tó bá tẹ́mi ẹ̀ bá wá gbé, á wá dúró. Until tẹ́yìn obìnrin tẹ́ bá ní courage to determine lọ́kàn rẹ̀ pé I am leaving. Plan B, I am leaving you. I am leaving you for good. Wàá máa kó ẹrù ẹ ní ọkùnrin, á máa sọ pé kí ló dé? Ah ah, my dear, kò sí wàhálà. I am just leaving and I'm leaving you for good. I am leaving you for peace of mind. Ọkọ mi, mo fẹ́ kó o gbé ayé pẹ́pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ kémi náà gbé ayé pẹ́pẹ́pẹ́. Tá a bá ń pàdé ara wa, ká lè máa kíra wa pé ah, báwo ni, kújọ́ mẹ́ta, kí ní nǹkan rẹ̀ ṣe, kó máa gbọ́ pé àyàwó mi ló ń ṣe nǹkan, ex mi ló ń ṣe nǹkan rẹ̀ yìí, kémi náà máa gbọ́ pé ex mi ló ń ká mọ̀ pé ex àjọ wà láyé. That's what I am leaving you for. Mi ìfẹ́ kó kú, mi ìfẹ́ kémi náà kú. Oníkálukú á wà ká, oníkálukú á lọ ń lọ ẹ̀. Má fi ẹ̀mí ẹ tàfàlà fún ẹni ọkùnrin. Likewise, ẹ̀yin ọkùnrin náà, tóbìnrin kan bá ti ní ẹ lára, my dear, má gànú lẹ̀. Tí ìnira yẹn bá ti ń pọ̀, má gànú sí. Jẹ́ kó yẹ pé wàá lọ. Mo ti try best mi láti change ẹ, oh, change ó ń láti lọ ní. Ó dẹ̀ fẹ́ fẹ́ yàwó mi, but atọkùnrin àtobìnrin tó ń wá plan B, ọkùnrin ni ẹ, òun ó fẹ́ fẹ́ yàwó kejì, ẹ̀hún obìnrin ni ẹ, ó fẹ́ fẹ́ ọkọ mi. Have you check yourself? Marriage tó ń dàrú yẹn, are you not the cause? Ṣó ti wọ ara ẹ wò pé gbéyàwó mi tó ń ṣèkì yìí, ṣé kì í ṣe pé èmi gangan là fọwọ́ fà? Because àwọn kan wà tó máa ń pè ní ajẹ̀bi mámọ̀. Ẹ ti gbọ́ rí, wọ́n máa ń pè àwọn kan ní ajẹ̀bi mámọ̀. Àwọn èèyàn mi sí lórí live ní TikTok, mi ò mọ̀ pé màá ṣe show tó máa pẹ́ tó báyìí. Àwọn ajẹ̀bi mámọ̀ máa ń wà nínú ayé. There are a lot of people like that tó máa jẹ̀bi, ṣùgbọ́n wọn ò ní mọ̀ pé wọ́n jẹ̀bi. You know why tí mo fi mọ̀ pé wọ́n jẹ̀bi? Ó mọ̀, wọn search ara wọn pé ṣé táwọn ń ṣe ṣó tọ́ àbí ṣó yẹ. Ìwọ tó mú ìyàwó ẹ tó yẹ pé kò gbọ́dọ̀ sọ̀rọ̀, ọkọ, I am the head of the family, èmi lọ́kọ, anything tí mo bá sọ, tó bá mọ̀ pé ẹni tó bá fẹ́ sọ lọ fẹ́ màmá ẹ̀. It's your only mother. Ẹ má yẹ kí n mi ò gbọ́ English. Only ìyá ẹ nìkan ló máa ní ọmọ mi lélẹ́yìí, gbogbo ohun tó bá ṣe mo fara mọ́. Kò ya Boko Haram lẹ́nìí, ìyá ẹ nìkan ló lè ní ọmọ mi ní gbogbo tó bá ṣe mo fara mọ́, mo ṣe kíní kan. Ìyàwó, if I am your wife, I am your wife. I am not your mother. I don't expect you to treat me like your mother because I will not treat you like my father. Ṣó ń gbọ́? Ẹ̀yin, ah, don don, ẹ má worry, màá lọ sórí, mo sáré mú fóònù kan sí, màá lọ sórí TikTok. Mi ò, mo ń ṣiṣẹ́ lọ́wọ́ ni, bet ọ̀rọ̀ yẹn báyẹn gbé wá fún mi, Yorùbá wuyì kíní kan, ẹ bá wa ṣe, ó rúgbó bọ̀, ó rúgbó bọ̀ kẹ̀. Ẹ má yẹ kó rúgbó dé. Ẹjọ́ mo fọlọ́run bá bẹ̀ yín. Ẹ kí sáré lọ sórí TikTok náà. Tó bá yẹ ti lọ sórí TikTok báyìí, TikTok ẹ̀yin ò kí fẹ́ kéèyàn lọ ní o lórí social media. Ok, a máa lọ sí kí ní lórí TikTok náà.
A máa lọ sí live lórí TikTok náà sí. Thank you, God bless you. So ìjà ọkọ àti ìyàwó, ẹ̀yin méjèèjì yẹn tẹ́ fẹ́ wá fẹ̀dí ara yín síta, àwa wà níbí yìí o, a máa máa wò yín, a dẹ̀ máa máa rẹ́rìn-ín, a dẹ̀ máa máa post ẹ̀, internet a dẹ̀ máa sanwó fún wa. Ṣùgbọ́n kẹ́ má bàa fira yín ṣẹ̀sìn, kẹ́ má bàa fira yín ṣe ẹ̀sìn, ó ní advice tèmi ń fún yín. Because you know what, ìwọ ìyàwó tó fẹ́ kọ́kọ́ sílẹ̀, àwọn kan ti ń ṣe research lọ́wọ́, wọ́n ti ń ṣe research lórí ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Iye ex tó ti ní, iye ọkọ tó ti fẹ́ rí, dẹ̀ máa wá wo bó ṣe fẹ́ defend ara ẹ̀. Ah, ṣé ẹ gbàgbé nǹkan tí mo sọ lórí Mohbad family? Ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi, ṣé ẹ gbàgbé nǹkan tí mo sọ lórí ẹ̀? Ṣé nǹkan tí mo sọ lórí ẹ̀ ń gbà yẹn, ṣó wá sí ìmúṣẹ àbí kò tí wá sí ìmúṣẹ? Ó máa hard kí wọ́n tó rí justice fún Mohbad. Tó bá wá rí justice fún Mohbad, tó bá pọ́n tó máa padà rí justice fún Mohbad, ó máa hard díẹ̀, because láti ilẹ̀ làwọn tó yẹ kí wọ́n ṣe. I don't want to go there because I said it, so mo ti kúrò lórí line yẹn nìyẹn. Ọkọ àtìyàwó méjèèjì tẹ́ fẹ́ gbẹ̀san ara yín síta, àtọkọ àtìyàwó yín, ẹ jẹ́ kí orí yín kó fa epo. Kórí yín ṣe kí ni? Kórí yín kó fa epo. Ìwọ obìnrin yẹn, wọ́n ti wí pé tó bá kọ ọkùnrin tó fẹ́ kọ̀ kalẹ̀, ó free láti kọ̀ o. Má jẹ́ kí anybody tán ẹ́. Ó free láti kọ̀, má jẹ́ kí anybody tán ẹ́. Kọ̀ tó fẹ́ kọ̀, but wọ́n ti pé o máa fẹ́ ọkùnrin míì. Ọkùnrin míì tó dẹ̀ fẹ́ fẹ́, tẹ́ bá ti gbọ́rọ̀ yìí sórí social media, àwọn social media wọ́n á bẹ́ẹ̀ fẹ́ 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 lójú tó pé ọkùnrin míì tó bá fẹ́ fẹ́ gan, ó máa ní doubting mind about you. Ọkùnrin míì tó bá fẹ́ fẹ́, ó máa ṣe kí ni? Ó máa ní doubting mind about you. Tó bá ń gbọ́ abaniláyé jẹ́ space, social media ni. Afọ́ ayé ẹni rúdurùdu, kò síbi méjì, social media ni. Ìjà tẹ́ ẹ bá fẹ́ kó parí láyéláyé, tẹ́ ẹ pé ìjà yìí o, ẹ fẹ́ kó parí láyéláyé, ìjà yẹn nìkan ní kẹ́ gbé wá sórí social media. Ṣé àwọn wèrè wọ́n ti ń flag Facebook, aṣunú ni wọ́n, kò dẹ̀ ní jọ mí lójú fún wọn. Please, please, for peace to reign, for you to live your life as you want, ẹ má gbé ọ̀rọ̀ yín wá sórí social media. Ọkùnrin tí ò bá tẹ́ ẹ lọ́rùn, kọ̀ kalẹ̀, kọ̀ kalẹ̀. Tọ́mọ́ta ló sọ pé kò kọ̀, sọ pé Yorùbá wuyì ló kọ̀, ló sọ bẹ́ẹ̀ fún ẹ. Ọkùnrin tí ò bá tẹ́ ẹ lọ́rùn, kọ̀ kalẹ̀. Obìnrin tó ò bá tẹ́ ẹ lọ́rùn, ní kókó ṣì dànù, fẹ́ lòmíì, fẹ́ lòmíì. Wọ́n yẹ kẹ́nìkan pa ẹ́ sínú marriage olòṣì kan, kéèyàn kan wá lù ẹ́ kí tiẹ̀ wá ta sínú marriage. Má gbà, má gbà tó bọ́ síwájú. Tẹ́nìkan bá ẹ mi ìfẹ́ kó sọ pé èrún ẹ̀sìn mi kíní àbí kò fẹ́ da fún ẹ̀sìn mi ni. Wàá wá síwájú wá pé èmi ní ẹ̀sìn Yorùbá wuyì ẹ, mo ti bá sùn. Wèrè ní ẹni. Ṣé èèyàn kan ó mọ̀ pé bí pásítọ̀ bára wa sùn, bàbá burúkú ìjàngbọ̀n nájọ famọ̀gán náà ni. Ṣé èèyàn kan máa ń dáfa wàhálà ni? Ìyẹn kò kí ń dáfa wàhálà. You gbá mi, àgbá you, you rún mi, àrùn you, àjọ ń ra wa ní. Until tẹ́yìn obìnrin tẹ́ bá ní courage wípé ayé ta wà yìí, you must have plan B to be able to decide on your own. Ọ̀gá mi dẹ̀ nífẹ̀ẹ́ mọ́ o, Ọlọ́run. Until you are able to say, mi ní fẹ́ lágbájá mọ́, mi ní fẹ́ ẹ mọ́, mi ì dẹ̀ ní fẹ́ ẹ mọ́ náà nìyẹn. Kò sẹ́ni tó fẹ́ sọ. I am leaving you and kò sí nǹkan kan. Mo ń fi ẹ́ sílẹ̀, mo ń fi ẹ́ sílẹ̀ nìyẹn. Kò sí ẹnì kankan tó fẹ́ parí ẹ̀, and I will leave.
But when you are saying, ọmọ abú mi, ẹ máa bú mi, and you bring your ẹjọ́ to social media, káwọn kan bẹ́ẹ̀ jà, kan bẹ́ẹ̀, ẹ bá mi, wọ́n ní ẹ bá mi share video, ẹ bá mi share, káwọn kan wá jà fún ẹ, kán wá bẹ́ẹ̀ parí ẹ, kán wá bá ẹ bá ẹ̀sì ẹ, kán wá bẹ́ẹ̀ sọ pé ẹ ẹ̀sì ẹ gbá ẹ. Àtayébáyé lọkùnrin tí ń náwó fóbìnrin, man. Àtayébáyé lobìnrin tí ń náwó fọkùnrin. Ṣọ́ra, àwọn obìnrin kan wà, category of fowóroko náà wà. You dey whine me? Ṣé òun whine mi ni? O fẹ́ máa whine ní federal? If it belongs to that category of fowóroko, my dear, and you have the money, you have the money with you, ọmọ ìyá mi, fowó ra tó bá fẹ́ fowó ra, kó gbádùn tó bá fẹ́ gbádùn. Don't let anybody deceive you. Don't let anybody deceive you. If you fall into the category of àwọn fowó ra pọ́nrán, you will fowó ra pọ́nrán. And if that pọ́nrán say orí òun ti yí, let him go. Go for another one. This is your life.